When life breathes into the beautiful splendor of nature, and the kids can't just resist the temptation to explore to its zenith with the full assurance that the perfect backup is on the way for a perfect refilling. Nokpa will always come to the rescue anytime, anywhere, any day, anyway, anyhow, round the clock. Your family just can't get a better companion aside Nokpa. Nokpa Herbal Mixture, your family's best bet.
With Nokpa, healthy living is guaranteed for me and my family.
Nokpa for management of bile.
Welcome again to Legend Life and Times, your program, my program, our program, where we'll discuss notable personalities, legends that have made marks in this country in their various fields, in their various professions, in one way or the other, male, female, whatever they've done great in this country. This is Francis Okole, and I'm your pilot, I'm your coach, I'm your driver. I'm there for you to take you on this wonderful journey. Whatever means you want to take on this journey, hop in, hop in, oh yeah, take your seat, relax, tighten up your seatbelt because we are going on this wonderful journey. Where are we going to today? Where are we going to today in Nigeria? We are going to Imo State. Imo State is in the eastern part of the country of Nigeria. Imo State is very notable for so many wonderful things. Imo State is there, and we are going to a very small town, not too small, but very important town, Arondizuogu, in Ideato North local government of Imo State. Arondizuogu. Arondizuogu. That is where we are going to, in Ideato North local government of Imo State. And who are we talking about today? We are talking about no other person than the stallion, the elegant stallion. Who is the elegant stallion? Yes, to those of us that are used to the old ways, the old beautiful melodious songs, we can always remember that Onyeka Onwenu is the elegant stallion. Who is Onyeka Onwenu? Onyeka Onwenu is a Nigerian singer, songwriter, actress, human rights activist, social activist, journalist, politician, and former X Factor series judge. Does it? You remember that? That is Onyeka Onwenu for you. Onyeka Onwenu was born on the 30th January 1952. 30th January 1952, and he started his journey in Arondizuogu, in a small town in Ideato North local government of Imo State, but was born and raised in Port Harcourt. She is the youngest daughter of the Nigerian educationist and politician D.K. Onwenu. That's the youngest daughter of D.K. Onwenu, who died when she was 4 years old and in an auto crash a week before his appointment as a minister of education, leaving his widow Hope to raise five children alone after her husband family denied her access to the properties. You know, so pathetic, just weeks before being announced as the minister of the country, and the man had an auto crash, leaving a very poor Onyeka to struggle with the mother, struggle raising up five children, and denied even the properties. Well, some people and some family members are so callous, so wicked. They behave like that. They tend to like take advantage of the wife of the widow, take the property. Some even threaten to marry off or even, that's it. That's some cultures that are barbaric, That God will help us to eradicate. Yeah, this is Onyeka Onwenu. Onyeka Onwenu really made marks in her profession. How did she start? Onyeka Onwenu started after her own family dinner. Onyeka possesses a BA in International Relations and Communication from Wellesley College, Massachusetts, and an MA in Media Studies from the New School for Social Research in New York. In New York, she managed to get to New York to study. She worked for the United Nations as a tour guide before returning to Nigeria in 1980 to complete her mandatory one-year national service with the NTA. Onyeka is a member of the PDP, People's Democratic Party. She has contested twice to become the local council chairman for her local government, Ideato North Local Government, and lost at both attempts. She didn't just get there, but was appointed the chairperson of Imo State Council for Arts and Culture by former Governor Ikedi Ohakim on 16 September 2013. President Goodluck Jonathan appointed her the Executive Director, Chief Executive Officer of the National Center for Women Development. And in 2000, in the year 2000, Onwenu protested against her former employee, NTA, over their refusal to pay royalties for her song. Yes, she really, I told you she's an activist. She really fought for the rights of musicians. The musicians are not being paid salaries, are not being paid pensions, and they will just use their song, use their song free of charge. And you see, that's just terrible. And something happened even when with Ben Murray Bruce, Onyeka really went on hunger strike, protesting and fighting for her to be paid for her album. Onyeka, she was there after then Director General Ben Murray Bruce blacklisted her from transmission. She embarked on a hunger strike outside the station's premises. When questioned, Onyeka stated, "We find that the entertainment industry is suffering. Many artists have no pension. They are dying of hunger. These are people who are renowned, people who have made great contributions to the growth of the industry in Nigeria, and we feel that this has got to come to an end." That is how she fought for the right of the musicians in Nigeria. She also became an actor. She also, I told you that she is not just only a musician, she's a songwriter, she's an actress, she's a singer, she's a human rights activist, a social activist, journalist, politician, and former X Factor series. Yes, we are talking about no other person than our elegant stallion, Onyeka Onwenu. Onyeka Onwenu. Yeah, very, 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 so wonderful, so wonderful. She actually was a very strong woman that stood for her right. That is why she is being talked about in Legend Life and Times. Yes, this is Legend Life and Times brought to you by your brother Francis Okole from Wisdom Young Television. We will go on a short break. When we come back, we will still talk more about Onyeka Onwenu. This is Wisdom Yard Television, sponsored by Nopa Herbal Products. You too can bring your products to sponsor on this program. You can be part of it too. See, you call the numbers there, you come, you call over, because we are going around the country talking about legends. Yes, I will just make you drink water, drink Nopa, so that we'll come back again and continue with our journey. This is what we sell.
Sweetheart. I can't afford to be late for this meeting.
Gave me the same excuse every day.
I always tell you the truth every. You know I will never disappoint you.
Everyone needs a hero like Nokpa.
After Nokpa.
It is always Nokpa.
Nokpa for management of bile.
Welcome back to this wonderful program, Legend Life and Times with Francis Okole. We have been talking about the elegant stallion, Onyeka Onyeka Onwenu. Onyeka Onwenu told you she's a songwriter, a singer, an artist, a human rights activist, a social activist, and she broadcaster. She told you from Ideato North Local Government. She was trained and abroad, and she came. We told you about how she protested, and I'm going to tell you about her music life. Onyeka Onwenu's first music role as Joke, a childless woman who adopted an abandoned baby in Zigzulu's Okafor's Nightmare. She has since featured in numerous Nollywood movies, and in 2006, she won the African Movie Academy Award for Best Actress in Supporting Role for her performance in the movie Widow's Court. She was also nominated that same year for African Movie Academy Award for the Best Actress in a Leading Role in the movie Rising Moon. In 2014, she was the movie Half of a Little Son, an adaptation of Chimamanda Adichie's play, and with Chiwetalu Ejiofor and Thandie Newton and Lionheart. Onyeka notably keeps her personal life private and often refuses to disclose private information regarding her ex-husband, a Yoruba man. She is the mother of two children, Tijani Charles and Abraham. Year and her roles. In year 1996, Nightmare Joker, I told you, she acted with Peter Edochie and Franca Brown. Not Your Wealth, Conspiracy with Nkem Owoh, Chain Reaction with Peter Edochie and Liz Benson. In 2004, Government House, Women's Court with Joke Silva, the one that she won award with Zakoji, the first film received 4 nominations and 1 award at the Second African Movie Academy Awards in 2006. The Tyrant with Pete Edochie, Rising Moon, Omanze Queen with Stephanie Okereke, Single Every Single Day in 2006, Different World with Ramsey Noah, To Love an Angel. So many wonderful, wonderful movies. Onyeka, I told you, she acted in Lionheart, Abigail Bogu in Genevieve Nnaji, Fino and Nkem Owoh, Mona with Adesua Etomi, and Onyeka, I told you, she's an activist. Onyeka activism attracted widespread support from various artists, including Charlie Boy, Charles Oputa, who lambasted Nigerian reluctant to pay royalties when songs are broadcast in television and radio. NTA Revolt later said, okay, no problem, and they settled to pay her gratuities, and he started appearing. The protest was called off 6 days when Onwenu was there. She actually was at the gate of the NTA protesting for her right. And she actually didn't to, because it's uncalled for. So many of these stations, they will use the music, they will just keep using it, and they will not pay royalties. It's not done abroad. The moment you use, and thank God for Facebook and for YouTube that are keeping the copyright laws. So many of you just use people's copyright effort, the sweats, the stress they go through, and you will not pay. So Onyeka Onwenu will be known for somebody, that lady that stood her ground and said, no, we artists cannot be cheated. We are human beings. We worked for it, and we are there. Need I told you, Onyeka Onwenu is a Nigerian songwriter, was born on the 31st January 1952. I told you she dubbed the elegant styler the Nigerian press. Is a former chairperson of the Imo State Council for Arts and Culture, and she was appointed as the executive director of Chief Executive of the National Center for Women Development by the former governor, Goodluck Jonathan. We have talked about Onyeka. Onyeka, wonderful, the elegant stallion, an activist, a songwriter, a singer, a politician. I told you she actually contested under the platform of the PDP for Ideato North Local Government, but she lost twice because, you know, she ventured into politics and lost twice. Maybe she was in wrong party or she was not really recognized. I told you she fought for musicians to be paid, to be recognized, to be paid their royalties and not be cheated all over. This has been Legend Life and Times with Francis Okoli. I'm going to disembark now. I'm going to park because I want you to take water, to take food, to take Nopa, to rest. Because we are going on another wonderful journey next time. But we will come again next time. Francis Okoli is telling you, see you then.
Ìrìn nígbó tó ń fèyí lura wọn kékéǹkéké. Mo rí gba ẹfọ̀n lọ́dàn tó ń fi wò lùwò gàngàn gbọ̀n. Wọ́n ní bàbá mẹ́yìn sọ́wọ́ ọ̀tún, tá a tún mẹ́yìn sọ́wọ́ òsì, tá a wá mẹ́yìn ẹ̀yìn, tá a rìn délùú sẹ́yìn. Ẹni tí ó kú yín ni kò ní sáà yín ni o. Wọ́n mi ò bá ṣe báyìí, àrà mo dá. Bí mo bá tún ṣe báyìí ńkọ́, àrà mo dá o. Wọ́n ní àrà ò ní tán lé alára, ẹni bá fọmọ wọ́mọ, á lu tiẹ̀ pa ni. Iléeṣẹ́ amóhùnmáwòrán Wisdom Yard alára àgbà yìí dá. Orí ètò yín, ètò wa ní Ìkàyé la wà fún tọjọ́ tòní láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard. Ẹ wò pé bò láṣẹ tún rìn lónìí, àtúní àtúnyí báwọn ní àbẹ́ẹ̀rẹ̀ jẹ́ Ọlọ́run báwọn tó bí kí ní ọ̀hún ṣe rí lọ́jọ́ tòní nù. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba àmì ọlọ́lá tí fọlá ṣọlá fọ́nù yìí, kábíyèsí ọlọ́rọ̀ tí ń sọ̀rọ̀ dọ̀rọ̀ fáwọn sọ̀rọ̀ sọ̀rọ̀. Adúpẹ́, adúpẹ́ pé òkun. Adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ìyá mi òpò kí ọ̀nà kí amúrọ̀rọ̀ alàwòrán afàìfúnni ládìí ẹ̀sìn gbèrè òdìdí orí lọ́wọ́ ẹni. Ẹ̀yin afẹ́jọ́ àdàbà tí ń jẹ láwùjọ òrófó, agbíjú ẹyẹ tí ń jẹ gbangba ilé ọba. Ṣe ní àmọ́ ọlọ tí ò ní sí nǹkan kan, wọ́n ní ò ní sí ìyọnu. Àdúpẹ́ o, àdúpẹ́ pé òkun. Akọkùnrin, akóbìnrin, akọ́mọdé, akí àgbàlagbà, akí yín káàbọ̀ sórí àkọ́tún ètò yín, ètò wa Àní Ìkàyé fún tọjọ́ tòní. Ọpẹ́yẹmí Òyìnbọ̀lá náà ló kọ tèmi, ọmọ wọn ń gbòho mọ̀rí alágbàdo òde, ọmọ atapẹ́tẹ́ ẹnu omi, ọmọ kékeré lódò sọ̀yà lọ́jọ́ tòní. Ẹ wo bàbá ní Ìkàyé làlejò mi lórí ètò wọn. Àdúgbò lọ́wọ́ Ọlọ́run, kí ni òun ó dùn lónìí? Ẹ wo rárá ó lù àkùtùkù òwú alárò ó jẹ̀gbá. Ẹ bá rí dákọ̀ ìmọ̀.
Ẹ ṣe ti rí ẹ̀yin ará ilé, ẹ ti rí bàbá ọ̀rọ̀ tó ń lọ, ẹ ti mọ̀ náà lóòótọ́ pé iléeṣẹ́ Wisdom Yard Television alára ọ̀tọ̀ ni. Gbogbo nǹkan tẹ́ bá rí tí wọ́n bá ṣe, ẹ ti mọ̀ pé ó kọjá bẹ́ẹ̀. Èmi ọmọ yín náà ní tí gbogbo yín ti mọ̀, ẹ máa wò pé ẹ ti mọ̀ àwọn méjèèjì náà ni, bàbá alágbádá àti bàbá oní kí la fẹ́ pélé àti oní ṣòkòtò àti bùbá, òun la jọ wà lórí ètò báyìí. Èmi ọmọ yín náà ni Olúwaṣèyí ọmọlọmọ, ọmọ kò dórí ọmọ ìlú mẹ́dẹ́mẹ́dẹ́, ó má lé ọmọ àfẹlẹ̀jà. Mo tún ti dé lórí Ìṣẹ̀ṣe Làgbà Àlí Ìkáyé.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run aláwòrán bí tó lórí ètò lónìí. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ wà ńlẹ̀, ọ̀rọ̀ pọ̀ ńlẹ̀ púpọ̀ nínú ìwé kọ́bọ̀, torí wọn la kàákàá kò tán. Bàbá Àní Ìkàyé, lọ́jọ́ tòní bá a ṣe gbé kinní ọ̀hún rèé, torí orí ọ̀rọ̀ ìṣẹ̀ṣe náà la wà ní ìkànnì yìí, a sì ti ń fà á bọ̀, ó ti ń tó bí ọjọ́ mélòó kan. Ṣùgbọ́n lónìí ọ̀rọ̀ ọ̀hún ti wá dàbẹ̀ pé ó fẹ́ gbẹ́yìn yọ, ṣùgbọ́n kó tó di pa á sọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lójú méjèèjì, ẹ má gbàgbé pé iléeṣẹ́ tó ṣe Nàpa, àwọn náà ṣe agbátẹrù ètò yìí lábẹ́ olùdásílẹ̀ ọmọọba Dókítà Noah Adeleke Ọ̀sìn tó jẹ́ gíwá àgbà iléeṣẹ́ tá a wà yìí, Àjàlá Kùsàǹgbànú. Àdúpẹ́, mo bọ́ olóyè, mo pè ọ́ lóko ó kọ báyìí náà ń pe ọba aládé o. Bẹ́ẹ̀ ni ìran Yorùbá ló sọ bẹ́ẹ̀, torí bàbá fẹ́ pe Tinubu àfi bàdá sí lẹ́yìn àbí Tinubu, Tinubu bàbá sì fẹ́ pọ̀ ní Ilé Ifẹ̀ ẹ̀ ọ̀ nínú àlá pè é, torí pé àwọn tọ́lọ́run ọba mi bá fi sípò àgbà báyìí, iwájú iwájú náà la máa ń bá wọn. Bẹ́ẹ̀ ni, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run aláwùrà bí lọ́jọ́ tòní. Kí ni nǹkan tí a máa fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lórí? Ẹ mọ̀ pé àwọn ọ̀rọ̀ kan ń bẹ ńlẹ̀ tó ti ń jà rìnrìn lóríṣiríṣi, tó jẹ́ pé lórí ọ̀rọ̀ ìṣẹ̀ṣe yìí náà ni, tó sì jẹ́ pé Yorùbá bọ̀ wọ́n nínú ò bá tán lásọ, ẹjẹ́ ò lè tán lè kan náà. Bàbá mi, bí kìíní ọ̀hún ṣe lọ́jọ́ tòní, ẹjẹ́ àwò báyìí. Tá a bá ní ká yẹ nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lórí ọ̀rọ̀ ìṣẹ̀ṣe ní ilẹ̀ Yorùbá lápapọ̀, ká yẹ̀ wò, a rí i pé lọ́dún tá a wà yìí, ìyàtọ̀ tó pọ̀ ó dé bá.
Ó dé bá, ó dé bá.
Tá a bá ń wò láti àtìgbà tó ti ń ṣe ìjọba lóríṣiríṣi lórílẹ̀‐èdè wa Nàìjíríà, pàápàá jùlọ ní ilẹ̀ Yorùbá, ọ̀nà tó ń gbà ṣe àwọn ọdún ìṣẹ̀ṣe àti pé ọdún ìṣẹ̀ṣe báyìí kò tí ì jẹ́ nǹkan tí àwọn èèyàn ó pariwo ẹ̀ tó wọ́n ṣe pa lọ́dún tá a wà yìí. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni.
Kí làwọn àpẹẹrẹ tẹ́yìn rí tẹ́ fi mọ̀ pé ó ti yàtọ̀ sí?
Ẹ ṣe bàbá ọ̀rọ̀ tó ń lọ. Ṣe rí, kò dìgbà téèyàn bá ṣe ń sọ o ní ìtàn ṣe ní ìtàn tẹ̀ ṣe ṣe yìí, ẹ rí i pé nígbà kan wọn bí kán máa ṣe nu yàrá, kán máa ṣe lẹ́gbẹ̀gbẹ̀ ilé, ṣùgbọ́n nígbà tí ìjọba ti ṣe kí ni tó lóun fọwọ́ sí i, ṣé mọ̀ tí wọ́n ní eégún tí ò bá sọ̀rọ̀, bí òwe kó máa jẹ́ tẹ̀yìn àgbà, wọ́n ní kò ní gbowó. Àwọn oníṣẹ̀ṣe yìí pariwo ara wọn síta ni pé ìjọba, ẹ ṣàánú wa, ẹ báwọn ẹlẹ́sìn tó kù yẹn ṣe ń ṣe, ẹ jẹ́ káwọn náà ṣe tiwa bẹ́ẹ̀. Gbogbo nǹkan táwọn náà ń ṣe yìí, ẹ tẹ̀ jẹ́ káwọn ayé mọ̀ wá. Ìjọba kẹrì ẹ dẹ̀ mọ̀ pé tó bá kégbe lọ bá wọn, tí kì í ṣe pé oníjàgídíjàgan o, tẹ́ ẹ̀ mú tó oníjà dání, àwọn náà wá wò sọ́tún wò sósì. Kìkún ṣe pé bóyá ìjọba tá a ní náà, ìjọba tí wọ́n ń gbọ́ nǹkan tí aráyé ń sọ ni wọ́n wá jókòó, wọn náà wá wò tó da ìṣẹ̀ṣe yìí, kí ló ń ṣẹlẹ̀, ẹ jẹ́ ká jọ wò náà wá fún ọ láàyè. Ẹ rí pé nígbà tí ìjọba lọ́wọ́ sí i, tán bá wọn dá sí i, ẹ rí pé ó tún yàtọ̀ sí ìtàn tí ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, torí ìtàn ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n ń ṣe lẹ́gbẹ̀ẹ́ lé ni, ṣùgbọ́n sìn àbí táwọn oníṣẹ̀ṣe bá fẹ́ parọ́ ọ̀rọ̀ tó ń lọ, àwọn gan mọ̀ pé lè ṣe kí ni ó yàtọ̀.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ lọ́dún tá a wà yìí, a rí i pé ìyàtọ̀ tó ní agbára púpọ̀ púpọ̀, tó ní agbára, tó ní ọ̀rìn gbingbin. Ẹ wọ́n léèyàn tó bá ní òwò òtẹ́rù, òwú fúyẹ́ gẹ́ lóòótọ́, ṣùgbọ́n tó bá mú
èyí tó fẹ́ fi tọ̀nà nìkan ló mú wá.
Dání. Bẹ́ẹ̀ ni. Ẹ adúpẹ́ pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àtàwọn ìjọba ìpínlẹ̀ tọ́rọ̀ kàn, wọ́n ti dá sọ̀rọ̀ ìṣẹ̀ṣe ní ọdún tá a wà yìí. Ìṣẹ̀ṣe sì di ó di ohun tó jẹ́ pé ó di góòlù, ó di wúrà àti fàdákà padà ní orílẹ̀-èdè wa Nàìjíríà, tó tá a bá wò tẹ́lẹ̀, ó ti di ohun tó dàbí pé wọ́n ti ń fi ẹ̀yìn díẹ̀díẹ̀ bí ìgbà tó bá fi ṣọ̀wọ̀. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ọba mi ti mú kí ìyàtọ̀ ó dé bá ọ̀rọ̀ ìṣẹ̀ṣe ní orílẹ̀-èdè wa Nàìjíríà, pàápàá jùlọ ní ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n àìwá mọ́ ọ̀rìn ìgbà míì náà kórí ó mọ́ mì. Gbogbo bí nǹkan bá ṣe ń lọ dáadáa, á rí bí kan tó yẹ pé kùdìẹ̀kudiẹ bíi díẹ̀ yóò fẹ́ wáyé ńbẹ̀. Ní ìpínlẹ̀ Kwara, ó jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn ìpínlẹ̀ tó jẹ́ ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n tí àwọn àtọ̀húnrìnwá, àwọn ajagun gba ilẹ̀ tí wọ́n sọ pé àwọn làwọn ní ilẹ̀ wọn o, torí àmọ́ ibi tí wọ́n ti ń sọ pé Àlàbá òun lẹ̀gbọ́n àwọn ọ̀bẹ́jì nígbà tí Táyé Kẹ́hìn sì ń bẹ láyé tí wọn ò tí ì kú. Ẹ̀hùn pé léyìí ó dà pé ó rí bákan bákan díẹ̀, torí pẹ̀lú bí kinní ọ̀hún ṣe rí yìí, a rí i pé ọ̀rọ̀ ìpínlẹ̀ Kwara, pàápàá jùlọ ìlú Ìlọrin, ó ti fẹ́ di nǹkan míì lórí pé ẹ̀sìn báyìí là ń ṣe ń bí báyìí, àti ẹ̀sìn báyìí, ẹ̀sìn wa ni ẹ̀sìn eléyìí, ẹ̀sìn wa kọ́ ni ẹ̀sìn eléyìí, nǹkan tí wọ́n ń pariwo ń bẹ̀ nù. Àwọn rí i pé lásìkò ìgbà tí gbogbo àwọn èèyàn ń sọdún ìṣẹ̀ṣe káàkiri, a rí i pé ìṣẹ̀lẹ̀ kan wáyé ní ìlú Ìlọrin, pàápàá jùlọ ní odò Iyemọja, ibi tí wọ́n mọ̀ pé táwọn èèyàn nígbàgbọ́ pé ibẹ̀ ni wọ́n ti ṣe ọdún ìṣẹ̀ṣe tọdún tá a wà yìí. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí nǹkan tẹ́yìn rò pé wáyé ń gbà wọn, gbogbo nǹkan tó wáyé tá a jọ fojú rí wọn, irú ìgbésẹ̀ tí kọmíṣánná ọlọ́pàá gbé tó kó àwọn ẹ̀ṣọ́ aláàbò lọ́bẹ̀ lójú méjèèjì, tí gbogbo wọn dúró wámúwámú tí wọn ò jẹ́ kí eṣinṣin ó kí ẹ̀ kọjá ń bẹ̀ kó fìrí nǹkan kan, irú ìgbésẹ̀ kò tí ẹ rò pé ìgbésẹ̀ tó dáa ni.
Ọ̀rọ̀ bàbá, ọ̀rọ̀ tó ń lọ, ẹ jẹ́ n kọ́kọ́ sọ nǹkan kan. Ṣe rí wọn ní bí onígbà bá ṣe pé gbá ẹ̀ ni wọ́n ṣe máa bá fi kó dọ̀tí o. Ṣe rí àwọn oníṣẹ̀ṣe gangan fúnra wọn, ìgbésẹ̀ gangan fúnra wọn gan lọ́wọ́n gan gbé lórí nǹkan tí wọ́n gbé dání, nítorí pé nǹkan tó gbé dání sí, tó o bá ti kàkún, tó o ti pọ́n lé, ẹni tí ò tó nǹkan kan náà máa kọ̀ yẹ̀yẹ́ náà ni. Ó ní nǹkan tó ń ṣẹlẹ̀ ní ọ̀rọ̀ ìṣẹ̀ṣe ní ìlú Ìlọrin yẹn. Ẹ jẹ́ kọ́kọ́ sọ nǹkan kan. Ṣé wọn ti ń ṣe ìṣẹ̀ṣe yìí ni? Wọ́n ti ń ṣe tẹ́lẹ̀.
Kọ́tọ́ sòsà Bẹ́ẹ̀ ni.
Wọ́n ti ń ṣe. Ṣé torí pé ìjọba wa sọ pé dáa o, ẹ máa ṣe nǹkan báyìí lọ́wọ́ kan ṣe wò pé ó dáa, kò yẹ kó rí bẹ́ẹ̀, àbí torí pé wọ́n ti ń wé láwàní? Ṣebí láwàní tí wọ́n ń wé yìí náà lọ́wọ́ oníṣẹ̀ṣe náà ti wà, torí a gbọ́ pé odò Yemọja yìí wọ́n ti ń ṣe Wọ́n ti ń ṣe, wọ́n ti ń bọ̀.
tipẹ́.
Kí ni wọ́n fẹ́ sọ wípé ó fà á? Ṣé wọn kàn ní lọ kó sí wọn nínú ni, àbí ìjọba tó wà mẹ́rin sọ fún wọn pé ó dáa, ẹ má ṣe é, tó dáa mọ̀ pé àwọn ìjọba tó kù wọ́n lọ́wọ́ sí i?
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣe rí, wọ́n ti ń ṣe kìnìún ọ̀hún tipẹ́ lóòótọ́, ṣùgbọ́n ẹ mọ̀ pé ó máa ń nígbà míì tó yẹ pé àwọn kan wò pé ojú ti la gbogbo kìnìún tó ń ṣe, ìkọ̀ yẹ ká gbà wọ́n láàyè mọ́. Mo ní àǹfààní àti ní àwọn ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ ní àwọn agbègbè kan bíi ìlú Ìgbòho àtàwọn ìlú kan báwọn, tí wọ́n bá lọ, táwọn ọmọ Ìgbòho òun ní àwọn àfáà Ìgbòho ńgbà míì, tí wọ́n bá jáde kúrò nílùú, tí wọ́n bá lọ kọ́ kéwú nílọrin, tí wọ́n bá padà dé Ìgbòho ńgbà náà, àwọn tó bá mọ kíní ìdàdà wọn ò mọ nǹkan tí mò ń sọ yìí. Nǹkan tó máa jẹ́ iṣẹ́ àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ ṣe ni kó bẹ̀rẹ̀ sí wọlé àwọn èèyàn kí kó máa gbé egun wọn, kó máa dáná sun. Tó bá régún wọn gbé wọn á dáná sun, wọn láwọn ti gbẹ̀sìn Islam. Bọ́n bá gbé sí wọn á rí Ṣàngó, wọn á gbé wọn á dáná sun, wọn láwọn ti gbẹ̀sìn Islam. Eléyìí wọn ṣe ń gbà náà tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ wọn kú wárápá, ọ̀pọ̀ ya wèrè, ọ̀pọ̀ kú dànù ní orí gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tó gbogbo àwọn nǹkan tó ń ṣe ń gbà náà. Irú ẹ̀kọ́ wo ni wọ́n ń kọ́ àwọn ọmọ òde òní ní àwọn ilé ẹ̀kọ́ kéwú káàkiri tó fi mú wọn máa dìde tako àwọn ẹ̀sìn tó jẹ́ ti ìṣẹ̀ǹbáyé? Ìyún àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ẹ̀wẹ̀wẹ̀, irú ìgbésẹ̀ tí àwọn èèyàn wọ̀nyí ń gbé ní àkókò yìí, ṣé ẹ rí pé ó ń tẹ ìjẹ́tọmọnìyàn lójúmọ́lẹ̀, àbí ẹ fura sí bẹ́ẹ̀? Ó wù ọ́ kó jẹ́ mùsùlùmí ló fi jẹ́ mùsùlùmí, ó wù mí kí n jẹ́ Kìrìsìtẹ́nì, mo jẹ́ Kìrìsìtẹ́nì, ó wù mí kí n jẹ́ oníṣẹ̀ṣe, mo jẹ́ oníṣẹ̀ṣe. Tèmi ò kan tẹlòmíì, tèmi ò gbọ́dọ̀ pa tẹlòmíì lára, tẹlòmíì náà ò sì gbọ́dọ̀ pa tèmi náà lára. Kò yẹ kó rí bí kó di jàkídíjàkí, kó di pé dandan ò tipátipá àgbọ́dọ̀ ṣe báyìí. Ẹ wá wò ó, ìgbà tí ọ̀gá ọlọ́pàá gbé ìgbésẹ̀ yìí, ìdí tí mo fi béèrè béèrè wọn lọ́wọ́ yín, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, pàápàá jùlọ èmi bí ẹnìkan, mo wò ó pé késekése la sì rí o, kàṣàkàṣà sì ń bọ̀ o, torí òun náà ni bàbá késekése. Níwọ̀n bá ìgbà tí ọ̀gá ọlọ́pàá yìí, gẹ́gẹ́ bí ìyá yìí ṣe sọ, àwọn ń gbìyànjú, wọ́n ń gbèrò, wọn ò fẹ́ kí ìlú ó dàrú, wọn ò fẹ́ wàhálà. Òun wọn ṣe gbé ìgbésẹ̀ pé wọn ò gbọdọ̀ ṣe ọdún ní odò Iyemọja òun, torí kí wàhálà má bàa ṣẹlẹ̀ ńbẹ̀. Ṣùgbọ́n àwọn mùsùlùmí kan nílùú Ìlọrin, wọ́n ti rí gẹ́gẹ́ bíi pé àwọn iléeṣẹ́ ọlọ́pàá wọn ò nífẹ̀ẹ́ sáwọn oníṣẹ̀ṣe ni wọ́n fi ṣe bẹ́ẹ̀, pé wọ́n kórìíra wọn, ẹ̀rí pé wọn ò jẹ́ wọn sọdún. Èròǹgbà ọkàn wọn nu láwọn míì tọ́rọ̀ òye, ṣùgbọ́n iléeṣẹ́ ọlọ́pàá mọ̀ pé ọ̀rọ̀ yé àwọn, níṣẹ́ làwọn ń gbìyànjú àti dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn èèyàn, pàápàá jùlọ tí wọn bá tiẹ̀ ṣe tọdún tọdún yìí ń bẹ̀.
Ọdún míì ń bẹ, ọ̀pọ̀lọpọ̀ ọdún láàṣẹ láyè, ṣùgbọ́n eléyìí tó jẹ́ pé ìrànyìnrànyìn ó ti ń jà lókè jà ńlẹ̀ yìí, kájẹ̀ kọ́kọ́ mú òpin dé bá a ná. Òun ni ìgbésẹ̀ táwọn gbé. Ìgbésẹ̀ yìí ló wá fa títa arákùnrin kan, bàbá, tó dìde, tó ń pera ẹ̀ ní Àáfàá Ayọ̀dèjì nílùú Ìlọrin, tó lọ bá ìdílé kan, ìdílé Aláràn nílùú Ìlọrin yìí kan náà, tó ní kí wọ́n dá owó àwọn oníṣẹ̀ṣe tó ń gbé papọ̀ pẹ̀lú àwọn tó ń gba ṣọ́ọ̀bù àtàwọn tó ń gbélé, kó máa dá owó wọn padà.
Tán bá dá padà, kí ló fẹ́ ṣe?
Ó ní kí wọ́n dá owó wọn padà fún wọn, kí gbogbo wọn sì kó kúrò ńbẹ̀, àwọn ò fẹ́ oníṣẹ̀ṣe láàrin àwọn.
Ṣọ́ṣẹ̀ ń bọ̀, wọ́n ṣẹ̀ dé sílùú Ìlọrin?
Tó sẹ́yìn náà ti rí pé ìgbé ẹkún ní bákan wà, bàbá. Ṣé mọ̀ pé kí nǹkan kan tó ṣẹlẹ̀, nǹkan kan ló kọ́kọ́ ṣẹlẹ̀. Ìgbésẹ̀ tí iléeṣẹ́ ọlọ́pàá ti gbé tí wọ́n ti jẹ́ káwọn oníṣẹ̀ṣe ó ṣe ọdún lódò Iyemọja wọn ni àwọn eléyìí ti kọ́kọ́ ni wọ́n fi lérò pé bóyá àwọn ọlọ́pàá gan ò nífẹ̀ẹ́ sẹ́ oníṣẹ̀ṣe, làwọn náà fi bẹ̀rẹ̀ sí gbégbèsè. Ìgbésẹ̀ tó wá gbé yìí, wọ́n á sọ débi pé ó wá ń pariwo lórí ayélujára. Tẹ́ ẹ bá wo fídíò ọ̀hún tó ń jà rànràn lórí ayélujára pé ńṣe ni ọ̀gá ọlọ́pàá ìpínlẹ̀ Kwara mọ̀ sí ìgbésẹ̀ tó ń gbé yìí. Àbẹ́ ẹ̀ gbọ́ pé ọ̀gá ọlọ́pàá ìpínlẹ̀ Kwara ó mọ̀ sí ìgbésẹ̀ tó ń gbé yìí. Òun ló mú kí iléeṣẹ́ ọlọ́pàá láàrin bí ọjọ́ mélòó kan tá a ṣètò, tá a pariwo, tá a fọ́n rere iléeṣẹ́ ọlọ́pàá, pàápàá jùlọ kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Kwara, ìyá ìfibóde pẹ̀lú alukoro iléeṣẹ́ ọlọ́pàá, tó sì kéde arákùnrin gẹ́gẹ́ bí ọ̀daràn àti ẹni tí wọ́n ń wá o. Ìyẹn àáfàá tó gbé ìgbésẹ̀ yìí. Èyí ò wá dàbí pé ìgbésẹ̀ àkọ́kọ́ nù. Lẹ́yìn ẹ̀, ìkan wá ń bẹ ńlẹ̀ báyìí tó jẹ́ pé òun ló wá tóbi, tó tóbi ràbàǹdẹ̀. Bàbá, ẹ̀yin gẹ́gẹ́ bí àgbàlagbà, ẹ wò pé àwọn ẹlòmíràn máa sọ pé "Ọ̀rọ̀ yìí ìtì ọ̀gẹ̀dẹ̀ ní kò tó wọn à ń yàdá sí." Èmi sì máa ń sọ gbà mí gẹ́gẹ́ bí ọmọdé tèmi pé ọ̀dà o, bí kìíní ìṣerí yìí, tá a bá tètè pé kan ẹ̀ pápápá, nǹkan tí yóò padà bí yóò lágbá. Tí ọ̀rọ̀ bá jẹ́ ọ̀rọ̀ tó yẹ ká sọ, bàbá, tá a tètè sọ, kí lẹ́yìn rò kó ṣeé ṣe kí nǹkan bẹ́ẹ̀ fà?
Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ nǹkan kan. Ẹ rí pé mo kọ́kọ́ sọ nǹkan kan lẹ́ẹ̀kan, máa tún tún sọ. Àní bónígbà bá ṣe pé gbá ẹ̀ ni. Ṣe rí àwọn oníṣẹ̀ṣe fúnra wọn, ẹ máa wo àwọn ẹlẹ́sìn tó kù, ẹ rí pé wọ́n mú nǹkan wọn, wọ́n mú un ní, wọ́n mú bí wà pé ẹ mọ̀ pé ẹ̀sìn táwọn ń ṣe yìí, ẹ̀sìn tó tọ́wọ́n nígbàgbọ́ lórí ẹ̀ ni. Ẹlẹ́yìn oníṣẹ̀ṣe, àwọn nǹkan kan wà tó yẹ kí ẹ wò, ẹ máa ẹ ó yẹ kán ti gbọ́ àwọn ìgbésẹ̀ kan. Àwọn ọlọ́pàá tá à ń sọ yìí sìn, ṣebí gbogbo wọn ni wọ́n bí, ó dẹ̀ nínú ilé tí wọ́n ti jáde. Gbogbo wọn kẹrì, tẹ́ bá máa wò lọ wò bọ̀, kò sí tí wọ́n ń ṣe ìṣẹ̀ṣe lọ́dọ̀ wọn. Ṣùgbọ́n torí pé ìjọba sọ pé ẹ lọ ṣe nǹkan báyìí, lọ́wọ́n ṣe sọ pé da, ẹ jẹ́ ká lọ síbẹ̀. Ká ní ìjọba ò sọ wípé ẹ jẹ́ ká ẹ lọ dúró síbi odò yẹn o, àbẹ lọ ṣe nǹkan báyìí, kì í ṣe pé àwọn ọlọ́pàá tẹ̀ ń rí yẹn náà, kì í ṣe pé ó tẹ́ wọn lọ́rùn. Èmi wà nínú tí òun gan mọ nǹkan tó ń pè ìṣẹ̀ṣe, ó mọ̀ ọ́, ṣùgbọ́n kí ni ká ti sọ Iṣẹ́ tó gbà, iṣẹ́ tó gbà ni o.
Iṣẹ́ tó gbà.
Pé, ẹ ọ̀gá mi ní kí n lọ ṣe nǹkan báyìí, mo wá fẹ́ ní ẹ kò ṣeé ṣe. Owó ní nǹkan tẹ́ fi rí àwọn ọlọ́pàá ìyẹn tún bẹ́ẹ̀. Mo tún wá gbọ́ ọ̀kọ̀ọ̀kan sì tá a jọ ń wò tó sọ pé kan dáwọ́ àwọn oníṣẹ̀ṣe padà. Ẹ jẹ́ ká jọ wò nílùú tí a jọ ń gbé, ṣé àwọn tó ń dáwọ́ padà fún yẹn ṣọ́ṣẹ̀ dé ìlú yẹn ni?
Àtọ̀.
No, ẹ jẹ́ ká jọ béèrè, ṣé wọ́n ṣe dé ìlú yẹn ni?
Ìbéèrè tá a bí
Ṣé wọ́n fẹ́ ní pé kọ́ padà sílùú wọn ni? Torí kò yé nígbà gbogbo àwọn owó wọn tí wọ́n ń ṣe é sìn, ṣe fẹ́ kọ́ padà kí ni? Ẹlòmíín sìn, bóyá ibẹ̀ náà bí sí, bóyá ìmí nǹkan tẹ̀sí wà ń bẹ̀, gbogbo ọmọ náà ibẹ̀ ló bí sí. Nísìnyí ó ti wá di pé ẹ fẹ́ rí ṣẹ̀ṣe, ẹ fẹ́ rí ṣẹ̀ṣe, ẹ fẹ́ rí ṣẹ̀ṣe, kan kúrò lù.
Àti ẹ̀wà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, bàbá. Ṣe rí bí gbogbo ẹ̀ ṣe rí, àwọn Yorùbá wọ́n ní làákàyè, wọ́n gbọ́n. Ìgbà mo wà ní agbègbè kan lù Ìlọrin, bàbá kan máa ń sọ̀rọ̀ tó jẹ́ bàbá Mọ́gàjì ní Sùúrùlérè nílùú Ìlọrin. A máa sọ̀rọ̀ kan gbà wọn pé Yorùbá ti ṣe tíra, àwa là mọ̀. Ó ní tíra tẹ́yìn sọ pé àwọn Lárúbáwá gbé fún àyè, Yorùbá náà ti ṣe é. Torí nǹkan tí ó ṣẹlẹ̀, gbogbo ìgbésí ayé èèyàn ni Yorùbá ti fi pòwe. Gbogbo òwe tó sì pa yìí, gbogbo ẹ̀ ló nítumọ̀. Irú nǹkan tí wọ́n ní tí nǹkan ó bá da, tẹ́gùn bá débi yúùn yúùn, ó ṣètàn tí ó yọnu. Tí nǹkan tí ó bá da, tí ó bá kọ́kọ́ lọ́jú pọ̀, tí ó bá kọ́kọ́ dojúrú, kò ní í da. Ìgbà gbogbo ẹ̀ ti dojúrú yìí, ẹ̀wà máa rí báyìí. Ta ni Ọlọ́run? Adájọ́ ní kí ọ̀gá ọlọ́pàá, ìmáàmù Ìlọrin àtàwọn kan yọjú sí kóòtù báyìí. Ṣé mọ̀ pé arákùnrin kan bẹ lára àwọn ọmọ oníṣẹ̀ṣe ìtàn pè ní Ta lọ́lọ́run tó jọ láti mọ́lé báyìí. Adájọ́ ti pàṣẹ pé adájọ́ ilé ẹjọ́ gíga tó wà ní ìlú Èkó, onídàájọ́ Akíntáyọ̀ Àlùkò, ti pàṣẹ pé kí wọ́n lọ fún àwọn mẹ́sàn-án wọ̀nyí: ọ̀gá àgbà ọlọ́pàá pátápátá ní orílẹ̀-èdè Nàìjíríà, kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Kwara, gómìnà ìpínlẹ̀ Kwara, ẹgbẹ́ Council of Ulama, adájọ́ Soliu Muhammed tí í ṣe akọ̀wé àgbà ẹgbẹ́ Council of Ulama yìí, Sheikh Dókítà Muhammed Basiru Salau, Ìmáàmù àgbà tìlú Ìlọrin, alága ẹgbẹ́ Council of Ulama, Àáfà Abdulsalam Baba Tónílé Òkúta Gidi, ilé ẹjọ́ májísírèètì tìlú Ìlọrin àtàwọn aláṣẹ àjọ tó mójútó àwọn ẹlẹ́wọ̀n Nigerian Correctional Service ẹ̀ka ti ìlú Ìlọrin, wọ́n ní kí wọ́n lọ fún wọn níwèé kóòtù, kí wọ́n ayọ̀dú kóòtù báyìí. Ẹ mọ̀ pé à ń sọ pé à ń pọ̀rọ̀ wọn lówè òun la ronú àti pé tí nǹkan ò bá tí ì dojúrú kò ní í ṣe é tún ṣe ń gbà míì. Gbogbo àwọn tí wọ́n lọ fi ìwé pè yìí lórí ọ̀rọ̀ ọmọkùnrin tó ń pè ní Ta lọ́lọ́run àti ìṣẹ̀ṣe lápapọ̀ ní ìpínlẹ̀ Kwara ni. A rí pé ọ̀rọ̀ ti jáde tó ń fi ìràn ìrìn nílẹ̀ pé ọ̀nà tó ń gbàgbé arákùnrin Ta lọ́lọ́run yìí bí ẹni fọwọ́ lágbani lójú ni o. Èyí ló fà á tí àwọn onídàájọ́ kan fi gbé ìgbésẹ̀ pàápàá àtàwọn agbẹjọ́rò tó fi tètè fáìlì kéèsì ní iwájú ilé ẹjọ́ gíga orílẹ̀-èdè wa Nàìjíríà eléyìí tó wà ní ìlú Èkó. A mọ̀ pé ìyún kò sí pé bóyá wọ́n ń fi ìgbà kan bọ̀ kan nú. Ìyún jẹ́ àkọ́kọ́ nínú àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ. Èyí kò sẹ́yìn ẹjọ́ kan tí agbẹjọ́rò kan, Olúkọ̀yà Ògúngbẹ̀jẹ, tó pè tako àwọn èèyàn náà pẹ̀lú pé wọ́n tẹ ẹ̀tọ́ oníbàárà òun kan lójú nínú ìwé ẹ̀sùn títẹ ọmọnìyàn lójú, ohun tí nọ́mbà rẹ̀ jẹ́ FHC/L/CS/1674/2023, èyí tó gba wájú kóòtù náà lọ tó ti béèrè fún àwọn nǹkan mẹ́jọ èyí tí ó fẹ́ kí ilé ẹjọ́ ṣe fún òun báyìí. Àwọn nǹkan mẹ́jẹ̀ẹ̀jọ ọ̀hún ẹ wá gbọ́ báyìí. Báwo lọ̀rọ̀ ṣe wá kan kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Kwara? Báwo ló ṣe kan àwọn àfáàfáà? Báwo ló ṣe kan ọ̀gá àgbà ọlọ́pàá orílẹ̀-èdè wa Nàìjíríà? Torí ìdí tọ́rọ̀ yìí fi kan ọ̀gá àgbà ọlọ́pàá orílẹ̀-èdè wa Nàìjíríà ni pé etí bàbá òdì, bàbá náà ń gbọ́ sí nǹkan tó ń ṣẹlẹ̀. Kí ló dé tí bàbá ò sọ̀rọ̀ láti bẹ̀rẹ̀ pé tó tí kọmíṣánná ò bá tiẹ̀ gbégbèsè, ṣé bóyá kọ́gá àgbà ọlọ́pàá káwọn
náà ó yẹ kó lè pàṣẹ ni, á pè ní.
Kọ́ pàṣẹ pé tó kí ní ìtẹ́ ń ṣe yìí kò ìdínú
tí ó ti ń dọ́dọ̀ mi o, mo ti ń gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ o.
Ìdínú tí ọ̀rọ̀ ó ti wá di pé ó ti fẹ́ di pé wọ́n ti fẹ́ mọ̀ fọwọ́ lágbára lójú. Àwọn nǹkan mẹ́jọ tí wọ́n á béèrè fún òun rèé níwájú ilé ẹjọ́ àti àwọn eléyìí tí ilé ẹjọ́ tí wọ́n fi ọwọ́ lù bàbá wa. Lára rẹ̀ ni pé kí ilé ẹjọ́ náà fi òfin de àwọn olùjẹ́jọ́ mẹ́sẹ̀ẹ̀sán lápapọ̀, yálà fúnra wọn ni o tàbí kí wọ́n rán aṣojú wọn láti fọwọ́ òfin ọwọ́ líle halẹ̀ tàbí da ètò ẹlẹ́sìn ìṣẹ̀ṣe rú mọ́ gẹ́gẹ́ bí ó ṣe wà nínú ìwé òfin ilẹ̀ wa ti ọdún 1999 pé ẹnikẹ́ni kò lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin orílẹ̀-èdè wa Nàìjíríà láti ṣe pé ẹnikẹ́ni gbogbo wa la ní ẹ̀tọ́ láti ṣe ẹ̀sìn wá.
tó bá wù
Èyí ò ní béèrè àkọ́kọ́ pé gbogbo àwọn mẹ́sẹ̀ẹ̀sán tó ti dákọ̀ yìí, kọmíṣánná ọlọ́pàá ni, ọ̀gá àgbà ọlọ́pàá ni, àwọn máàmù Ìlọrin ni o, àwọn onídàájọ́ ilé ẹjọ́ májísírèètì ta mọ̀ pé àwọn náà wọ́n ní ẹgbẹ́ mùsùlùmí tó ní Ọlọ́run máa ṣàánú wa o. Ah, ó mà ga ò, tọ́lọ́run bá fún àwọn èèyàn láàyè láti darí ìlú kódà. Ẹ̀bẹ̀ kejì tí ilé ẹjọ́ pè ní pé kí ilé ẹjọ́ pàṣẹ fún olùpẹ̀jọ́ àkọ́kọ́ àti ìkejì, ọ̀gá àgbà ọlọ́pàá pátápátá àti kọmíṣánná ọlọ́pàá Kwara, láti pàṣẹ ètò ààbò kan pèsè ètò ààbò tó péye fáwọn ẹlẹ́sìn ìṣẹ̀ṣe gbogbo tí wọ́n wà nílùú Ìlọrin, pàápàá jùlọ lákòókò tí wọ́n bá fẹ́ ṣe ọdún ẹ̀sìn tí wọ́n bá ń ṣe ní ìgbà gbogbo nínú bó ṣe tún wà nínú òfin ọdún 1999. Bó di méjì báwọn.
Ó di méjì.
Pé àkọ́kọ́ ni pé kó má fi ọwọ́ òfin tàbí nǹkan kan tó
lé ti wà nínú òfin, ó ti wà nínú ìwé òfin.
Ó ti wà nínú òfin Ẹlẹ́ẹ̀kejì ni pé kí wọ́n pèsè ààbò tó tọ́ àtèyí tó yẹ fáwọn oníṣẹ̀ṣe.
tẹ́lẹ̀.
Ẹ̀bẹ̀ ẹlẹ́ẹ̀kẹta ni pé kí olùpẹ̀jọ́ kẹsàn-án, ìyẹn àwọn aláṣẹ àjọ tó ń rí sí ọ̀rọ̀ ọgbà ẹ̀wọ̀n Nigerian Correctional Center ẹ̀ka ti ìpínlẹ̀ Kwara, fi ọ̀gbẹ́ni Adégbọlá Abdulaziz, ẹni tí àwọn èèyàn mọ̀ síta lọ́lọ́run, ìyáàfin Ẹ̀fúnṣetán Àbẹ̀bí Aníwúrà Olórìṣà, ẹni tí àwọn èèyàn mọ̀ sí Ìyá Ọ̀ṣun, sílẹ̀ ní àhámọ́ wọn ní kíá. Ṣẹ́yìn kó ti di, ó ti di mẹ́ta báwọn. Lára mẹ́ta yìí, wọ́n ti fi Ìyá Ọ̀ṣun, wọ́n fi ìyá lẹ̀ lánàá, wọ́n ti yọ̀ǹda ìyá báyìí.
Tani Ọlọ́run?
Òkúta lọ́hùn ń bẹ̀. Ẹgbẹ́ kẹrin ni pé kí ilé ẹjọ́ pàṣẹ pé kí àwọn fi ìwé ìpẹ̀jọ́ ṣọwọ́ sí ọ́fíìsì olùjẹ́jọ́ kẹrin tí í ṣe ìmáàmù àgbà ìlú Ìlọrin tó wà ní ọjà ọba ní ìlú Òmù-Àrán nílùú Ìlọrin nípasẹ̀ àwọn olùjẹ́jọ́ karùn-ún, kẹta àti ìkeje. Mo rò pé à ń fetí gbá gbogbo àwọn ẹ̀bẹ̀ yìí bọ̀. Ẹ̀bẹ̀ karùn-ún ni pé kí ilé ẹjọ́ pàṣẹ fún fífún àwọn olùjẹ́jọ́ karùn-ún, kẹfà àti ìkeje níwèé lórí ọ̀rọ̀ yìí, kó jẹ́ pé kó pè wọ́n, kó pàṣẹ pé tó gbogbo yín ẹ máa bọ̀. Bẹ́ẹ̀ ni ẹ̀bẹ̀ kẹfà ni pé kí ilé ẹjọ́ pàṣẹ pé kí wọ́n fi ìwé ìpẹ̀jọ́ ṣọwọ́ sí olùjẹ́jọ́ kẹjọ nípasẹ̀ olùjẹ́jọ́ kẹta ní ọ́fíìsì adájọ́ àgbà ìpínlẹ̀ náà tó wà ní agbègbè Ahmadu Bello ní ìlú Ìlọrin ní ìpínlẹ̀ Kwara. Ẹ̀bẹ̀ keje wá ní pé kí ilé ẹjọ́ pàṣẹ fífi ìwé ìpẹ̀jọ́ ránṣẹ́ sí olùjẹ́jọ́ kẹjọ Ìbójúmu ìkẹjọ, ìbójúmu ó tọ̀nà, ó sì dára lábẹ́ òfin lórí ẹjọ́ náà pé olùjẹ́jọ́ kó pàṣẹ fífi olùjẹ́jọ́ olùpẹ̀jọ́ kẹjọ báyìí. Ẹ̀bẹ̀ kẹjọ ni pé kí ilé ẹjọ́ pàṣẹ pé kí olùjẹ́jọ́ kẹjọ lọ sọ ewé agbẹjẹmọ́wọ́ lórí ọ̀rọ̀ náà. Ọ̀gbẹ́ni Adégbọlá Abdulazeez, ẹni tí àwọn èèyàn mọ̀ sí Tani Ọlọ́run, ìyáàfin Ẹfúnṣetán Taniwúrà Olórìṣà, ẹni tí àwọn èèyàn mọ̀ sí Ìyá Ọ̀ṣun, títí ìgbẹ́jọ́ náà yóò fi wáyé lórí ọ̀rọ̀ wọn. Ìyẹn àwọn tó pe àwọn èèyàn wọ̀nyí lẹ́jọ́ ni ẹni yìí ń bẹ̀bẹ̀, wọ́n ń bẹ̀bẹ̀ fún pé kí ilé ẹjọ́ pàṣẹ kí wọ́n fún wọn lọ́rùn lẹ̀ títí di ìgbẹ́jọ́ fi wáyé lórí ọ̀rọ̀ wọn. Lẹ́yìn gbogbo atótónu lọ́ọ̀yà olùpẹ̀jọ́ ilé ẹjọ́ náà, onídàájọ́ Àlùkò wá sọ pé òun gba ẹ̀bẹ̀ kẹrin nínú àwọn ẹ̀bẹ̀ tí ẹ mọ̀ pé ẹ̀bẹ̀ bíi mẹ́jọ wọn ti bẹ̀ báyìí. Lára àwọn ẹ̀bẹ̀ tí wọ́n á gbà báyìí ni ẹ̀bẹ̀ kẹrin, ìkarùn-ún, ìkẹfà àti ìkeje lórí ẹjọ́ náà. Bákan náà ló ní kí wọ́n má gba ẹ̀bẹ̀ àkọ́kọ́, ìkejì àti ìkẹta ní kí wọ́n má gbà wọlé. Onídàájọ́ òun ló pàṣẹ bẹ́ẹ̀. Àwọn ẹ̀bẹ̀ wo ló wá wà ńbẹ̀? Kí nìdí tí onídàájọ́ ọ̀hún ṣe pàṣẹ bẹ́ẹ̀? Bákan náà ni onídàájọ́ ọ̀hún tún pàṣẹ pé kí wọ́n fún àwọn olùpẹ̀jọ́ mẹ́sẹ̀ẹ̀sán níwèé ìpẹ̀jọ́ láti farahàn nílé ẹjọ́ ọ̀hún. Lẹ́yìn náà ló sún ìgbẹ́jọ́ náà sí ọjọ́ kẹsàn-án oṣù kẹsàn-án ọdún tá a wà yìí. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ ọ̀hún à ń sọ wẹ́rẹ́wẹ́rẹ́ tẹ́lẹ̀, ó dàbí ẹni pé kò fẹ́ ní ìtumọ̀, ṣùgbọ́n nígbà tó ti pé ó fẹ́ di wàhálà báyìí, ó dàbí pé ó ti ní ìtumọ̀ ó bọ̀ díẹ̀díẹ̀. Àwọn èèyàn ń wò pé kí báwo ni kinní ọ̀hún ṣe ń lọ báyìí, ibo ni à ń yí lọ, ibo ni à ń yí mọ́ra wọn lọ báyìí. Òun ni ọ̀rọ̀ tó wà nílẹ̀ táwọn èèyàn ń wò pé tó báwo ni à ṣe ń ṣe. Àwọn ẹjọ́ náà tí wọ́n ti pè báyìí, òun náà ni gómìnà ìpínlẹ̀ Kwara kò gbọ́ ń bẹ̀, Chief Imam tìlú Ìlọrin kò gbọ́ ń bẹ̀, ilé ẹjọ́ májísírèètì tí wọ́n gbé Ta lọ́lọ́run lọ, tí wọ́n ti kọ́kọ́ tí ọkọ́ lọ lo 50 days lẹ́wọ̀n náà, àwọn náà ò gbọ́ ń bẹ̀. Onídàájọ́ àgbà òun náà ò gbọ́ ń bẹ̀. Kọmíṣánná ọlọ́pàá, ọ̀gá àgbà pátápátá fún iléeṣẹ́ ọlọ́pàá, àwọn náà wà lórí ọ̀rọ̀ ọ̀hún. Wọ́n ti wá pa aláṣẹ báyìí pé tó gbogbo àwọn tí ọ̀rọ̀ kàn wọ̀nyí pé kí wọ́n gbé ẹjọ́ náà, kí wọ́n fún wọn ní ìwé ìpẹ̀jọ́, kí wọ́n sì wá yọjú sí ilé ẹjọ́ látọjọ́ kẹsàn-án. Ọlọ́run mọ̀mọ́jà rẹ́jọ́.
Ọ̀rọ̀ tó lọ, mo kọ́kọ́ fẹ́ béèrè béèrè kan. Ṣé èèyàn máa ṣòṣà lódò ṣá? Kí làbẹ́ làbẹ́ má mọ̀?
Kò ṣeé ṣe.
Ọ̀gá ọlọ́pàá tó wà nílùú Ìlọrin, ṣebí gbogbo tó bá ṣe ń lọ, ó yẹ kí ọ̀gá ẹ̀ tó wà lókè kí wọ́n mọ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n nǹkan tí bá ṣe ń gbọ́ sí bí wà jẹ́ pé ọ̀gá tó wà lókè pátápátá, IG, wọn ò mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣé ẹ rò pé ó ṣeé ṣe bẹ́ẹ̀ yẹn ṣá? Kò ṣeé ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká jọ wò kankan. Mo ń sọ̀rọ̀ kan, ṣe rí àwọn oníṣẹ̀ṣe lápapọ̀, wọ́n ní bí ilé ojú ti tì ọ̀rẹ́ ojú ò tiẹ̀,
gbogbo yín lójú tì ní.
Gbogbo yín gan lójú jọ tì. Mo fẹ́ fi sọ nǹkan kan fún yín, ẹ̀yin oníṣẹ̀ṣe, níbi tí ọ̀rọ̀ dé yìí, ó ti ń bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ nìyẹn. Ìlú kan la rí tí nǹkan bá yín ṣẹlẹ̀ sí, ẹ̀yin mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀ sọ́dọ̀ tẹ̀yin náà. Ìyẹn ló fi jẹ́ pé ẹ̀yin gan fúnra yín tẹ́ ẹ jó oníṣẹ̀ṣe, ẹ̀yin náà ẹ má jókòó, ẹ kóra yín jọ. Ẹ rí pé máa ń sọ ǹjẹ́ àwọn gan tiẹ̀ lẹ́gbẹ́ àwọn oníṣẹ̀ṣe yìí, ṣé ẹ mọ̀ pé kò sí bó ṣe lè rí irú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí sí, ó yẹ káwọn náà ní eléyìí wà ní bọ́dì ẹ̀, wọ́n á dìde. Mo ní gbogbo bí wọ́n ṣe ń ṣe nǹkan yìí, ààrẹ àwọn kan kọ́ tẹ̀ sọ pé àwọn ń jà fúnra wọn pé nǹkan tí àwọn ìgbésẹ̀ tí wọ́n gbé lọ nìyí o, kò tẹ́ wa lọ́rùn o. Mi mọ̀ bóyá bàbá ọ̀rọ̀ tó ń lọ ń rí yẹn, bóyá àwọn ń rí, torí ó ṣe é, torí mi ò rí, bóyá ẹ̀yin lè rí. Àwọn kan tiẹ̀ máa ẹ wo epo sìn, á ní wọ́n fowó lówó epo, àárẹ̀ wọn kan tó máa gbé ìwé.
Irú ilé ìtẹ̀sọ̀ yìí, bí irú ọjọ́ àná, ẹgbẹ́ àwọn oníṣẹ̀ṣe parapọ̀ ti ìpínlẹ̀ Kwara, wọ́n wà ní ọgbà ọlọ́pàá lánàá, ibi tí wọ́n ti lọ gba béèlì ìyá olórìṣà tó yà ń sọ̀rọ̀ nípa èyí. Gbogbo wọn ti àwọn náà sọ ní ọ̀rọ̀ tí wọ́n sọ lánàá, ẹni tó jẹ́ bí alága wọn, òun náà sọ̀rọ̀ lánàá, ó ní kẹ́ ẹ máa wò pé bí kinní ọ̀hún ṣe ń lọ yìí, pé àkókò yìí pẹ̀lú gbogbo ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ yìí, ó ti wá sọ àwọn di ẹyọ kan. Àtòníṣàngó ni o, àtẹlẹ́gùn ni o, àtọlọ́ya ni o, àtọlọ́sùn ní, gbogbo àwọn làwọn ti wá di ẹyọ kan báyìí.
Ọ̀rọ̀ tó ń lọ, ẹ jẹ́ kí n sọ kọ́kọ́ sọ̀kan fún yín. Ṣe rí tí a bá ti ń sọ pé ẹ̀sìn Ṣàngó ni wọ́n ń ṣe, ẹ̀sìn Ọya ló ń ṣe, ẹ̀sìn Ọbàtálá ló ń ṣe, tí ẹ̀ ṣe níṣọ̀kan, nǹkan tó ń fà rí ká ní nǹkan báyìí yóò ṣẹlẹ̀, ọ̀rọ̀ tó ń lọ, ṣé wọ́n máa sọ̀rọ̀ àwọn ẹlẹ́yọ kan? Kí ló fà táwọn gan fúnra wọn gan ò sọ̀rọ̀ àwọn di ẹlẹ́yọ kan ṣo? Ṣé bí ṣẹ̀ṣe ní gbogbo ẹ̀?
Ó tà kò nù tọ́lọ́run sọ pé wọ́n ó di nǹkan.
Ìyẹn ló fi sọ pé nǹkan táwọn gan ń fà fúnra wọn, wọ́n ti kíní kò bá lanu, aláǹgbá ò lè níbi kò lè wọ́ bẹ̀. Àwọn bóyá kọ́ ti sọ̀rọ̀ àwọn dẹ́lẹ́yọ kan, ìgbà tí nǹkan wàhálà wa dé sí àwọn irọ́ o, àìrìnpọ̀ ejò lélẹ́yìí o.
Wọ́n ní bọ́ká bá síwájú tí èdè tẹ̀lé tágbé èjò là ń wọ́ ruru bọ̀ lẹ́yìn táwọn bídà tí ó sì tún wọ́n méjì.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Adúpẹ́ pé wọ́n ti tiẹ̀ ti fún wa ní wọ́n ti ní àǹfààní àti di ẹyọ kan báyìí. Tá bá wo ojú ọjọ́, àkókò tí a ní ju bí ìṣẹ́jú 5 lọ mọ́, ṣùgbọ́n ẹ jẹ́ a dẹ́ka ìpolówó ọjà wa náà kó tó di pé a fún àwọn èèyàn láǹfààní àti pé a kà comment àwọn èèyàn tá a kà síta kó tó di pé a máa dágbére lórí ètò láti ilé agbára látòkè lọ́hùn bá a gbé kinní ọ̀hún òkè àmójú ẹ̀rọ wa à ń bọ̀ àìtí ìdé.
Bí mo bá ti kú, kò yí Ọlọ́run nípò padà.
Èmi Dáre Melody gan confirm ẹ o. Nọpa herbal mixture ni ẹ máa mú eléyìí non alcoholic ni o. Ẹ ṣáà rí mo yé ń fresh, mo ti ṣe kí ni, mo gbé body. Gbogbo mi ti máa lọ, màá tún kọrin from one place to another place. Ẹ rò pé easy ni, mo lọ mẹ́rin márùn-ún kílẹ̀ tó mọ́. Tó bá ti di next day, ara mi á ti ṣe kí ni, màá tún ṣá ra ra Nọpa.
Bí ó bá sí wọ, kò sóhun tí mo lè ṣe.
Nọpa for management of power.
Ẹ káàbọ̀ padà láti ẹ̀ka ìpolówó ọjà wa lórí ètò yìí, ètò wa Àní Ìkáyé Ìṣẹ̀ṣe Làgbà, òun náà la wà láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard náà ni. Nǹkan tá à ń fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lé lórí, òun náà ni ọ̀rọ̀ àwọn ọ̀gá àgbà ọlọ́pàá àti àwọn míì tí ọ̀rọ̀ wọn ti di ọ̀rọ̀ ilé ẹjọ́ báyìí lórí ọ̀rọ̀ ìṣẹ̀ṣe eléyìí tí ó ń wáyé ní ìpínlẹ̀ Kwara. Oríṣiríṣi ọ̀rọ̀ ni kálukú ti sọ lórí ọ̀rọ̀ yìí. Tẹ́ ẹ bá láǹfààní àti pè wá wọlé lásìkò péréte tó kù yìí, 07010108549 nọ́mbà tá ìpè àwọlé ni òun ló wà lójú amóhùnmáwòrán yìí hùn, 07010108549. Ó ti di pé kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Kwara yóò mójú balẹ̀ ẹjọ́ báyìí. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà pátápátá fún àjọ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, àwọn náà ń lọ sí ilé ẹjọ́ lórí ọ̀rọ̀ ọ̀hún bákan náà. A máa ń pè lówè òun lárónú o, torí pé bí nǹkan ṣe ń ṣẹlẹ̀ ńlọrin ló fà á tó jẹ́ pé kìnìún òun ti á fẹ́ máa dàrú, táwọn èèyàn sì sọ pé a lè lajú wálẹ̀ kí tàlùbọ̀ kò wọ́. Àwọn bíi bàbá tó jẹ́ òkúta gidi, ìyẹn àáfàá àgbà ńlọrin, àwọn àáfàá ńláńlá nù, àwọn àáfàá tí wọ́n bọ̀wọ̀ fún dáadáa, ara wọn ni bàbá yìí wà. Àwọn náà ó fojú ba ilé ẹjọ́ pẹ̀lú bí gbogbo ẹ̀ ṣe ń lọ pẹ̀lú ẹjọ́ tí wọ́n pè. Àwọn àjọ ọlọ́gbà ẹ̀wọ̀n nílọrin náà, ilé ẹjọ́ magistrate tó ń gbé tajọ lọ́hùn lọ, wọ́n ti sáàfù àwọn náà pépà, gbogbo wọn ni wọ́n lọ fi rojọ́ níwájú adájọ́ pé tó bóò ní kinní ọ̀hún ṣe rí, bóò ní ṣíṣe kú, bóò lọ̀bẹ ṣe bẹ́, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ Tani Olohun eléyìí tí wọ́n jù á tì mọ́lé, bóò ní ẹ̀sìn ṣe, bóò lẹ̀ ṣe rìnrìn àjò ọ̀hún tó yẹ rí bẹ́ẹ̀. Adétúnjì Fọláwíyọ wọ́n darapọ̀ mọ́ wa lórí ètò, wọ́n ní gúùdù Miss Carazon Corazon, àdúpẹ́ ẹ̀kú ètò, àdúpẹ́ lọ́wọ́ tí náà. Jẹ́nìyàn Mọ́tọ́lá, ìṣẹ̀ṣe àgbèwá àmì àṣẹ Èdùmàrè àgbè gbogbo aláṣẹ aláwòrábí tó kó tó di pé àmọ̀ dágbére lórí ètò torí àkókò tí ń kó àpapọ̀ mọ́ra bàbá.
Ẹ ń tẹ̀ kọ́kọ́ fẹ́ bèèrè kan kó tó di pé a lọ ọ̀rọ̀ tó ń lọ. Ṣé ẹ̀sìn tá à ń sìn, bóyá kò yé mi, ṣé ẹ̀sìn méjì péré ni a nígbàgbọ́ pé a gbọ́dọ̀ máa sìn, àbí ìṣẹ̀ṣe yẹn ṣé wọ́n ṣé ojú tó fi ń wò yàtọ̀ sí ẹ̀sìn tó kù ni?
Tá a bá wò
Torí kò yé mi, ṣé ojú tó fi ń wo ìṣẹ̀ṣe ṣé ó yàtọ̀ sí ẹ̀sìn Kìrìsìtẹ́nì àbí mùsùlùmí ni? Ṣé ó yàtọ̀ síra wọn ni?
Àgbọ̀ ọ̀gbọ́ tán èdè ìjà ní í dálẹ̀. Ṣóyè yín báwọn tẹ́ ẹ bá bí ẹlòmíì lónìí pé kí ni ìdí tó fi jẹ́ mùsùlùmí, a nítorí pé wọ́n bí òun sí ìdílé mùsùlùmí. Ṣé wọ́n ló kọ́ fọlọ́run, wọ́n ló lọ sí fún Ọlọ́run pé tó ìdílé mùsùlùmí fẹ́ kó ibi orí bá dání sí là á gbé. Gbogbo ẹ̀sìn náà lẹ̀sìn, ẹ̀sìn kan tó sì jẹ́ ẹ̀sìn kan gbòógì tá a bá ń lé ayé, tá a bá ń lẹ̀ báyìí nílẹ̀ Nàìjíríà, ẹ̀sìn àbáláyé ni. Ẹ̀sìn mùsùlùmí ilẹ̀ òkèrè ló ti wá, kì í ṣẹ̀sìn wa ńlẹ̀ yìí. Ẹ̀sìn Kìrìsìtẹ́nì ilẹ̀ òkèrè ló ti wá, kì í ṣẹ̀sìn wa ńlẹ̀ yìí. Kí la wá ń para wá fún? Kí là ń dara wa láàmú fún? Tá a fún àwọn ẹ̀sìn tó jẹ́ pé a bá ńlẹ̀. Ẹ̀yin náà ẹ wò, ẹ jẹ́ ká tiẹ̀ tibi ìṣáná kíyèsí oògùn. Tá a bá wo kinní yìí dáadáa, bórí bá ń fọyàn lójú méjèèjì, ẹni kó kúnlẹ̀ kó ṣe hàn tún fún kó mú, ó ṣe ṣe kórè ọ̀hún mọ́ lọ. Ẹni kó kúnlẹ̀ kó gbàdúrà fún kó gba Bíbélì kó ṣe gbogbo ẹ̀, ó ṣe ṣe kó má lọ. Ṣùgbọ́n tá a bá mú ewé mú egbò tó jẹ́ nǹkan àbáláyé tiwa tó ń gbó papọ̀ yá mú lẹ́yìn òsọ̀kà ló ń tọ̀ mú ó làágùn jáde tí gbogbo ẹ̀ ó sì lọ. Gbogbo àwọn nǹkan wọ̀nyí làwọn àǹfààní tó jẹ́ àǹfààní ìbílẹ̀ tàwa ara wa ta ti ń pàdánù, tàwa ń fi ẹ̀sìn tí ò nítumọ̀ tàwa fi ń kó bára wa, ta fẹ́ sọ̀rọ̀ àdọ̀tá. Ìṣọ̀kan ló yẹ ká wà o, kò yẹ ká sínú wàhálà bó tilẹ̀ wù kó mọ. Ìṣọ̀kan òun náà ló nílé ayé, òun náà ló sì lè mú agòkè àgbà, òun náà ní gbórílẹ̀-èdè lókè. Ṣùgbọ́n tẹ̀yìn bá ti ń wora yín pé èmi ni Kírísítẹ́nì ni o, ìwọ ni Mùsùlùmí, àlejò ṣe papọ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Wọ́n ní kò sí bá ṣe mápá tí ò ní kan tán. Bẹ́ẹ̀ ni tá a bá wò gbogbo mọ̀lẹ́bí, tá a bá wò dáadáa, á rí nínú gbogbo mọ̀lẹ́bí, á rí mùsùlùmí ńbẹ̀, á rí onígbàgbọ́, á sì rí oníṣẹ̀ṣe ńbẹ̀. Kí wàá là ń bára wa jà fún? Ọmọ ìyá ni gbogbo wa. Àwọn tí ó lọ sílé ẹjọ́ báyìí, Ọlọ́run àti ìmọ̀bẹ́jọ́ òun ṣe rí, ó di ọjọ́ kẹsàn-án oṣù kẹsàn-án ọdún tá a wà yìí, ìgbà náà ni ìgbẹ́jọ́ ọ̀hún yóò wáyé tí ọ̀rọ̀ ó dẹ níwájú adájọ́ ní ìpínlẹ̀ Èkó. Àwọn tọ́rọ̀ kàn ọ̀hún náà láti dá ọkọ̀ ọ̀hún. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tó Wọ́n ní ẹnìkan ìbò ní sùúrù àdébí egun. Ẹ mọ̀ pé tó bá tó àkókò tó yẹ, a máa dágbére lórí ètò, a máa dágbére wẹ́rẹ́ dè wẹ́rẹ́. Adúpẹ́ lọ́wọ́ oníyan, adúpẹ́ lọ́wọ́ ọlọ́bẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ jẹ́ náà, ẹ kú àìbínú pé ẹ̀dúró tiwa. Iléeṣẹ́ tó ń ṣe nàpá tó ń gbárùkù ti ètò yìí ní gbogbo ìgbà, adúpẹ́ ògíwà àgbà iléeṣẹ́ yìí, ọmọọba dókítà náà Adeleke Ọ̀sìn, adúpẹ́ púpọ̀ lọ́wọ́ wọn. Bàbá wa nù Àjàlá Kùsàǹgbà, adúpẹ́ púpọ̀ lọ́wọ́ bàbá yìí tó ẹ bá dágbére fún àwọn aráalé.
Ẹ ṣé bàbá ọ̀rọ̀ tó ń lọ. Mo fi àsìkò yìí, mo fi ń dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ Nọ̀pa Herbal Mixture tí wọ́n ṣe agbátẹrù Ìṣẹ̀ṣe Làgbà Akíyín àti alága iléeṣẹ́ náà, Noah Adeleke Ọ̀sìn. Iléeṣẹ́ náà kò ní dàrú o, àti gbogbo wọn tí wọ́n ń ṣiṣẹ́ ń bẹ̀, àní wá kankan tìǹú wọn. Mo kàn fẹ́ tún sọ wọn kan fún àwa gbogbo àwọn oníṣẹ̀ṣe.